Ẹ tún kú dédé àsìkò yìí. Dáre Olúòjó tí gbogbo ayé mọ̀ sí Bishop ló kọ tèmi jẹ́. Mo lémi lọ́mọ àtètèyàn tí yan ti bi tìpátì olùbí ẹran ọmọ wọn ládò Èkìtì. Ìbà Elédùmarè, ọba àkọ́dá, ọba àṣẹ̀dá, ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní. Mo ṣe bá gbogbo ẹ̀yin àgbàlagbà pátápátá, ìbà yín o. Gbogbo àwọn ọmọdé, àwọn ọkùnrin lóbìnrin, mo ṣe bá gbogbo yín. Mo ṣe bá gbogbo àwọn tó ti sọ̀rọ̀ yìí ká tó ṣe kí ni ká tó sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a mú wá lónìí òun ni fìlà dídé nílẹ̀ Yorùbá. Nítorí pé fìlà dídé ó ní ìtumọ̀ kọ̀ọ̀kan bí a ti ṣe ń dé nílẹ̀ Yorùbá. Oríṣiríṣi irúfẹ́ fìlà tí a ní ní ilẹ̀ Yorùbá, a ní gọ̀bì, a ní fìlà onídẹ, a ní adé bọ́ìsì, a ní àdìrò, a ní abetí ajá. Àwọn bàbá wa máa ń dé bẹntigọ́. A ní fìlà kan tá à ń pè ní alágbàá, fìlà ẹ̀tù ni Yorùbá máa ń pè é. Àmọ́ èyí tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí òun ni fìlà tá à ń pè ní fìlà gọ̀bì. Nítorí pé òun ni ó sábà wọ́pọ̀ tí àwa Yorùbá sábà máa ń dé, tí ó sì tún jẹ́ wípé kò sí ẹ̀yà tí kì í dé. Ọ̀nà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni à ń gbà láti fi dé fìlà gọ̀bì. Ọ̀nà àkọ́kọ́ tí à ń gbà láti fi dé fìlà gọ̀bì òun ni ká dé fìlà gọ̀bì síwájú. Ó túmọ̀ sí ọ̀dọ́mọkùnrin tí kò tíì ṣetán láti gbé ìyàwó sílé tàbí wá obìnrin rárá tàbí ráyè obìnrin rárá, nítorí pé ọjọ́ ọ̀la, ohun tí yóò jẹ́ lẹ́yìn wá ọ̀la ni ó jẹ́ lógún. Ọ̀dọ́mọkùnrin tẹ́ bá ti rí tó bá ti gbé fìlà gọ̀bì tó dé síwájú, kò tíì ṣetán láti gbé ìyàwó sílé. Kejì tá à ń gbà dé fìlà gọ̀bì ni ká dé fìlà gọ̀bì sí gogoro. Èyí túmọ̀ sí ọ̀dọ́mọkùnrin tó ti tó gbéyàwó sílé ṣùgbọ́n tí kò tíì ní obìnrin àfẹ́sọ́nà rárá. Wọ́n á wá na fìlà gọ̀bì wọn sókè, tó túmọ̀ sí wípé àwọn ń wojú Olúwa fún aya rere. Ọ̀nà kẹta tí à ń gbà dé fìlà gọ̀bì ni bí a bá dé fìlà gọ̀bì sí apá àlàáfíà tí a mọ̀ sí apá òsì. Èyí túmọ̀ sí ọ̀dọ́mọkùnrin tó ń wá aya tàbí ẹni tó ti ní aya sílé tó tún ń fi ojú sọ́nà láti fẹ́ aya mìíràn. Nítorí náà, ìwọ aya, bí baálé rẹ bá múra òde, bó bá ń lọ sóde, tó gẹ fìlà gọ̀bì rẹ̀ sí apá àlàáfíà, màá rọ̀ kó o yára dìde pẹ̀lú ìfẹ́, kó o súnmọ́ ọkọ rẹ, kó o bọ́kọ rẹ gẹ fìlà rẹ̀ sí apá ọ̀tún. Tó o bá ṣetán láti bomi sí obìnrin mìíràn lẹ́sẹ̀. Ọ̀nà kẹrin tá à ń gbà dé fìlà gọ̀bì ni bí a bá dé fìlà gọ̀bì sí apá ọ̀tún. Èyí túmọ̀ sí ọ̀dọ́mọkùnrin tó ti ní ìyàwó sílé tí kò sì ṣetán láti gbé obìnrin mìíràn ní ìyàwó. Ọ̀nà karùn-ún tó jẹ́ ìgbẹ̀yìn òun ni bí a bá dé fìlà gọ̀bì sí ẹ̀yìn, àwọn àgbàlagbà tàbí arúgbó tó ti ná gbára, tó ti ná gbòòrò ni ó sábà máa ń dé fìlà wọn sẹ́yìn. Èyí tó máa ń sọ wípé àwọn ti darí wálé, àwọn kò ráyè obìnrin kankan mọ́. Ọ̀rọ̀ alẹ́ àti bí ọjọ́ àti sùn wọn ṣe máa dáa lókù tí wọ́n ń bá kiri. Mo lérò wípé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́. Oníyán ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́, mo lẹ́ ẹ ṣeun. Mo ní ká dúpẹ́ lọ́wọ́ akó, ká dúpẹ́ lọ́wọ́ ọfà, ká dúpẹ́ lọ́wọ́ ojú tó ṣàtọ́nà ọfà dọ́dọ̀ ọmọ ẹran. Ta ni ó ṣe bí èmi, Dáre Olúòjó, tí gbogbo ayé mọ̀ sí Bishop, èmi tí mo sun pápá, tí mo pẹja, Èmi tí mo fìwọ̀ tí mo pàgbín, èmi tí mo lọ sódò lọ́dọ̀ Olúwẹ̀rí tí mo pọ̀kẹ́rẹ́. Ire o.